Ẹ̀yin èèyàn mi, oríṣiríṣiì ló máa ṣẹlẹ̀ níbi movie premiere Fathia Williams, tàbí ká sọ pé Fathia Balogun, torí pé ibẹ̀ gan làwọn ènìyàn ti ń wò pé àá, ṣé pé Saheed Balogun àti Fathia Balogun, ṣé pé àjọṣepọ̀ tó tún dán mọ́rán ó ń bẹ láàrin wọn. Ẹ wo àsọléhùn lónìí, ní tá a wá mú wá fún yín ni pé kẹ́ ẹ wá wo àwọn fídíò, àwọn fọ́nrán kọ̀ọ̀kan tó fi ń fìdí ẹ̀ múlẹ̀ pé ó dàbí ìgbà pé àti ẹ̀ lè sọ pé ó dàbí ìgbà pé Láìdé Bákàrè, yìí òṣèré orí ìtàgé lẹ́wà, àti Odobs, èèyàn Ọmọ́tọ́lání, ó dàbí ìgbà pé wọ́n ti jọ ń wọnú ìyẹ̀wù, wọ́n ti ń gbé nǹkan sí nǹkan, wọ́n ti ń gbé logo sí laga, wọ́n ń gbé laga sí logo, wọ́n ń jẹ mùkúndùn ara wọn. Ẹ̀yin náà gbà tẹ́ ẹ bá wo fídíò yìí tán, á jọ wá wò ó, ṣé ó ti kú òlérè àbí wọ́n ti sọ dòótọ́? Torí pé tá a bá ní ká wo ọjọ́ orí Láìdé Bákàrè, ó ju Odobs lọ lọ́jọ́ orí dànùdànù. Láìdé Bákàrè ti bímọ, tó sì ti fẹ́ ọkọ bíi méjì tàbí kí n sọ pé mẹ́ta kó tó pàdé Odobs. Ẹ̀yin náà sì mọ tí Odobs fi máa ṣe content. Ẹ má jẹ́ ní tí ń sọ̀rọ̀ jù, ẹ jẹ́ n kọ́kọ́ play ẹyọ kan fún yín, á jọ mọ yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kọ́kọ́ gbọ́ léyìí, torí pé Láìdé, àwọn tó pàdé, ó pàdé family Odobs tó kí wọn tìbú tínú wọn sì dùn, táwọn gan pè ní ìyàwó mi, ìyàwó wa, ìyàwó wa. Ẹ mọ̀ ń bọ̀ ná, ẹ kọ́ ẹja ọkọ̀ gbọ́ léyìí ná, mò ń bọ̀, ẹ má yìí lọ bí kankan. Aha! Ẹ̀yin náà ti wo fídíò ìgbà tí Láìdé Bákàrè òun àti Odobs tí wọ́n kọ́kọ́ débi movie premiere náà. Ẹ̀rí bí wọ́n ṣe ń fi tìlù tìfọn tí wọ́n fi ń welcome wọn, tí wọ́n sì ń kí wọ́n pé Odobs ọkọ Láìdé, Odobs ọkọ Láìdé. Ẹ wo àwọn ènìyàn bí wọ́n ṣe ń pariwo tínú wọn ń dùn, tí túmọ̀ sí pé ó dàbí ìgbà pé àwọn èèyàn nínú Nollywood, àwọn náà ti mọ ohun tí ń ṣẹlẹ̀ láàrin Odobs àti Láìdé Bákàrè. Ẹ wá jẹ́ agbọ́n tọ̀rẹ́ Láìdé Bákàrè náà sọ nígbà tó rí wọn. Ó ti ń kọjá ń tà ń ró o, torí mi gan ṣe bí bóyá wọ́n ń ṣe ìpolówó ọjà fún aṣọ ni, ṣùgbọ́n tó bá ti ń di pé kájọ máa lọ òde papọ̀ tá a jọ ń wà ń kó, ẹ ti mọ̀ yìí pé wọ́n ti ń fọ́ọ̀lẹ̀ túkọ̀ wò. Ẹ fọ́ọ̀lẹ̀ túkọ̀ wò. Mò ń bọ̀ ná, ẹ má lọ bí ẹ já gbọ́n tọ̀rẹ́ Láìdé Bákàrè tí òun náà sọ. Nǹkan tí ń wọnú nǹkan, family tí ń mọra wọn. Mò ń bọ̀ ná, ẹ má lọ bí kankan. Aha! Ẹ̀yin náà gbọ́ ohùn kan tán tó wá tó ní ọkọ ọ̀rẹ́ mi, ọkọ ọ̀rẹ́ mi, ọkọ ọ̀rẹ́ mi. Ẹ̀yin náà ti mọ̀ pé ìkan lára àwọn ọ̀rẹ́ Láìdé lórí Láìdé àti Odobs nù ló fi ń kí Odobs pé ọkọ ọ̀rẹ́ mi. Ẹ wá tún jẹ́ á wo ìgbà tí àwọn méjèèjì tí wọ́n tún rí kan lára àwọn family Odobs. Ẹ rí i pé eegun tí ń wọnú ẹran, ọ̀rá tí ń wọnú sàkì, ẹ̀kọ́ tí ń wọnú mọ́ínmọ́ín, gbogbo ẹ̀ tí ń lọ bó ṣe yẹ kó lọ. Mò ń bọ̀ ná, ẹ jẹ́ á wo ohun tí àwọn family Odobs, ẹ jẹ́ á wo ohun tí wọ́n pe Láìdé. Mò ń bọ̀ ká tó wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Wọ́n ti ń gbé logo sí laga.
Ìyàwó Odobs.
Aha! Mo rò pé ẹ̀yin náà tún ti gbọ́ ohùn míì tó tún wọlé pé mi ò mọ̀ pé ìyàwó mi ni ẹ̀, tí túmọ̀ sí wípé ìkan lára àwọn family Odobs ló ń sọ fún Láìdé pé Ń mọ̀ pé ìyàwó mi ni ẹ́, tí túmọ̀ sí pé ìyàwó wa, ìyàwó wa, ìyàwó wa. Ẹ tí ì ro ohun tí mò ń rò. Sẹ́yìn ò tí ì mọ̀ pé ọ̀lẹ tí ń wọnú ẹ̀kọ, gbogbo ẹ̀ tí ń wọnú ara wọn. Sàkí tí ń wọnú ọ̀rá, egbò tí ń wọnú ẹran, gbogbo ẹ̀ tí ń lọ bó ṣe yẹ kó lọ. Ó kẹyọ kan tí mo fẹ́ ká wò níbi tí Láìdé Bákàrè tí ń bá ẹnìkan sọ̀rọ̀ lórí fóònù. Ní tí mo wá ń wò ni pé ṣé bàbá Odobs ní ń bá sọ̀rọ̀ ni? Àbí ta ni ń bá sọ̀rọ̀ nígbà tí mọ́mì náà tí wọ́n pe ẹni náà ní fídíò call tí Láìdé Bákàrè wá ń sọ wípé, "Ah, daddy, ẹ ti fine gan o, ẹ ti rẹwà gan o, ẹ ṣiṣẹ́ o." Mò ń bọ̀ náà, ẹ jẹ́ á kọ́kọ́ jọ wò ó, ká jọ wá jọ lọ sí abala àríwísí lẹ́yìn ìgbà náà tí ń bá dé, ká wá jọ mọ ẹni tí ń ṣẹlẹ̀ láàrin wọn. Aha, ẹ̀yin náà rí pé tight setting tí wọ́n ti bára wọn lẹ́lẹ́ẹ̀kejì, ẹ rí i pé Odobs ní ẹ sáà ń kí jù, Odobs, Odobs, tí túmọ̀ sí pé setting alákọ̀ọ́kọ́ àwọn èèyàn Láìdé Bákàrè ló wà níbẹ̀ tí wọ́n ti ń ṣe ọkọ ọ̀rẹ́ mi, ọkọ ọ̀rẹ́ mi. Setting ẹlẹ́ẹ̀kejì ó túmọ̀ sí pé àwọn èèyàn Odobs ló wà níbẹ̀ táwọn náà ti ń sá Odobs, Odobs, ọmọ líle, ìwọ ọmọ líle, ìwọ ọmọ líle. Ẹ̀gbọ́n tí wọ́n bá pè èèyàn lọ́mọ líle, iná pitì, iná pẹrẹtẹ, ó ti yé yín náà. Ṣùgbọ́n ẹ wá jẹ́ àjọ gbé nǹkan kan yẹ̀ wò. Sẹ́yìn lérò pé ìkan lára tàbí ká sọ pé ṣé torí pé Odobs náà ìgbà tí mọ̀mọ́ yẹn lọ kí i, ó sọ pé, Odobs pé ẹni yẹn ní, "Ah, mummy mi, mummy ẹ̀, ó ṣe mummy ẹ̀." Mo wá wò pé ṣé kó má jẹ́ pé bàbá Odobs ni Láìdé ní ń bá sọ̀rọ̀ pé kí gbogbo ẹ̀ kúkú wọnú ara wọn, kí gbogbo ẹ̀ sẹ̀mẹ́ńkúẹ́, kí wedding ó abẹ́ ẹ̀ get tí mò ń sọ báyẹn. Kí lèrò tí yín? Sẹ́yìn ò lérò pé wedding tí ń súnmọ́, aṣọ ẹbí, gbogbo wa la ra aṣọ ẹbí, àbẹ́yìn ò ní rà? Èmi ò ra aṣọ ẹbí o, torí aṣọ ẹbí òun lè lọ wọ́n ju agbára wa, mìráyọ̀ Ọlọ́run lọ. Ṣùgbọ́n tó fi hàn wá báyìí ni pé Odobs ó ti ń gbé logo sí lága Láìdé Bákàrè, ó ti ń jẹ dòdò ẹ̀, ó ti ń sunkún sí, wọ́n ti jọ ń gbé nǹkan sí nǹkan.